Ó wá pẹ̀gbẹ́ ẹ̀ jáde àbí kí ló dé?
Tó jẹ́ ẹ̀dá mi, mo kà orú mu mi.
Orunú mú ẹ.
Màámi, ẹ máa wọlé, ẹ má dára yín láàmú, ẹ jókòó.
Kí ló dé ògbọ́ ẹgbẹ́ ẹ sọ pé orú mú láti inú.
Wọ́n tún ti gbá wọn ni.
Ege.
Kọ́sítọ́mà dáadáa ni wọ́n.
Ó tún ti lọ dowó nù lọ́dún yìí.
Màámi, mo ti sọ fún wọn pé tán bá fẹ́ lọ àjàbí umra, Ali Yusuf International Travels and Tours ní kó bá lọ. Àìmọye èèyàn tí mo ti introduce wọn tó ẹni pé wọ́n délé báyìí, wọ́n ń dúpẹ́ ni. Ziyara ọ̀fẹ́ ní Mecca àti Medina, accommodation wọn kò lẹ́gbẹ́, hospitality wọn báyìí 100% ni. Hòtẹ́ẹ̀lì tó máa gbà fún yín báyìí, ẹgbẹ́ aram ló máa wà. Mo ti sọ fún àwọn ni wọn gbọ́.
Ah, Ali Yusuf.
Kí ló tún dúró dè? Máa bọ̀ ní Àlù Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Blue Road, Sùúrùlérè, Lagos, 08035124441. Ọ́fíìsì wa wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Àlù Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run.
Nígbà tí mọ̀lẹ́ka fẹ́ wọlé, ó sáré pé ànábì sọ pé sámi lù ní, sámi lù ní, ẹ dá sọ bòmí, ẹ dá sọ bòmí.
Dá sọ bòmí fa.
Òtútù mú ànábì Muhammad. Gẹ́gẹ́ bí ìtàn ṣe sọ, wọ́n wá ní ìyá ńlá wa pé kì í ṣe kó mọ̀ mọ̀ ó gbé skáàpù sórí. Ìgbà tó rí pé òkìní ó fẹ́ sáré pé sàpé tẹ̀ bá fẹ́ràn ọkùnrin dáadáa, tẹ̀ bá sáré, skáàpù lè bọ́, kò sẹ́ni tó lè ṣe mistake. Bó bá gbé skáàpù yẹn ṣe bọ́ báyìí, Ọlọ́run wá ní kí mọ̀lẹ́kọ̀ sá lọ, tó mọ̀lẹ́kọ̀ fẹ́ rí inú obìnrin. Ìdílé náà fi sọ pé gbogbo àwọn obìnrin náà bá ń ṣàdúrà lọ́jà máa kọ́fà àrùn wa. Ẹlòmíì ò yẹ ká dúrà ló ti gbà, àmọ́ àìkọ́fà àrùn àwọn nǹkan kan, àwọn mọ́nàmọ́ná ti dárò bá ń ṣe yóò jáde àwọn gbà. Nígbà tí ó tún wá dẹ̀kẹ̀, mọ̀lẹ́kà tó wọlé, ànábì sọ pé òtútù mú un, àkájá tún jáde. Wọ́n tún wọlé báyìí tó ó tún síjú kalẹ̀, wọ́n wá sọ di eré àná, wọ́n ń si, wọ́n ń tì, wọ́n ń si, wọ́n ń tiẹ̀, wọ́n wá ń wò pé sẹ́yìn ṣe nǹkan ní jáde sẹ́yìn pé gbà mí tẹ́yìn bá lo oògùn fún yàn, tẹ́yìn bá ti wò pé kí ni yóò jó lọ, èyí yóò wá máa ṣe mi báyìí pé tún lò díẹ̀, tún sinmi díẹ̀. Ọlọ́run wa pàlọ́ bí a ṣe pé kì í ṣe tó ti máa gbà Kùránì ni o. Ó yá, máa ń sọ nínú gẹ́rù ìráyì. Gẹ́rù ìráyì à ń pè ní gùngùn rà. Kí mo pè é? Ibẹ̀ ni abẹ́ àpáta gẹ̀ǹtẹ̀ bá débẹ̀ ibẹ̀ fún. Àmọ́ náà ọba ń sí sókè fún ànábì wa Muhammad, tí ò sẹ́ni tó tún lè sí àfọ̀n náà. Ọba tó lè sí ọ̀rọ̀ fún yàn tí ò sẹ́ni tó lè sí àfọ̀n náà. Ọba tó sì lè sọ yẹn ló lọ sí ló sì lè sí kó sẹ́ni tó lè sọ. Bẹ́ẹ̀ yẹn bá kóra tó bá lọ́ọ́ bá ṣe ọ́ láburú kan, ọ̀lẹ́ kò lè ṣe, Ọlọ́run ló lè ṣe láburú. Bẹ́ẹ̀ bá kóra bá lọ́ọ́ bá ṣe ọ́ lóore kan, Ọlọ́run ló lè ṣe ọ́ lóore. Tọ́lọ́ bá rán sí ọ yóò ṣe, tọ́lọ́ bá yóò ní rán sí ọ, kò sí bọ́ fẹ́ sí tó kò ní ṣe ọ́ lóore. Ọlọ́run wá ní ìdí ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Fúnra yìí lọ máa
Ẹ yóò mú ànábì.
Kúránì tó sọ̀kalẹ̀ fún ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam. Ara falawa yìí. Ali Yusuf. Ẹgbẹ́ mi. Ẹ̀ẹ́ kò sí wàhálà. Ẹ já máa tọ́ lọ díẹ̀díẹ̀ báyìí. Gbogbo ẹ̀ náà ni. Kò sáyè gúngùn o, wọ́n ti barricade ẹ̀. Ó yá, ó yá, ó yá. Yá yá kọ yúmù. Ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí.
Àwọn àrólé wo lọ fẹ́ dá sórí ilẹ̀? Sáwọn tí wọ́n máa para wọn, á sì tún jẹ́ máa torí Ọlọ́run. Sáwọn tí wọ́n máa para wọn, sáwọn tí wọ́n máa tẹ̀jẹ̀ ara wọn sílẹ̀, sáwọn tí wọ́n máa ṣèbàjẹ́ ara wọn, sáwọn tí wọ́n máa ṣe kéta ara wọn, sáwọn tí wọ́n máa ṣe tí ò da, tí wọ́n máa borí ilẹ̀ jẹ́, wọ́n bá sánmọ̀ jẹ́, wọ́n bá pọ̀tún jẹ́, wọ́n bá sọ́ọ̀sì jẹ́, wọ́n bá lẹ̀ jẹ́, wọ́n bá gbogbo ayé jẹ́. Ẹ pariwo Ọlọ́run ní jẹ̀mọ́. Ọlọ́run ní mo mọ̀ wọ́n jù yín lọ, ẹ fi wọ́n lẹ̀ fún mi. Ọlọ́run wá dá wọn àtọ́ wá dá wá pè ọ̀kan nínú wọn, wọ́n ń pè ní Azasilu. Ó wá ní oníkó lọ bu yèèpẹ̀ ànábì wa Adam, oníkó lọ bu wá. Wọ́n wá bu yèèpẹ̀ ànábì Adam dé, wọ́n wá móòdì ẹ̀ bí wọ́n bá móòdì àwọn tí wọ́n mọ nǹkan yẹn, wọ́n wá móòdì ẹ̀ tán, wọ́n wá fi ojú, wọ́n fi ẹnu, wọ́n fi gbogbo ẹ̀ sí lára. Ó wá pe àwọn mọ̀láìkà jáde, ó wá lóun fẹ́ pé kéèyàn tó páàsì, èyí ó kọ́ sí ẹ̀zámù náà. Ọlọ́run wá fẹ́ fi hàn àwọn mọ̀láìkà pé alẹ́ ni tó ń fẹ́ dáṣẹ́ àwọn tí wọ́n.
Agbègbè òkè Àràfá yìí, gbogbo ibi tá a wà yìí náà ló ń pè ní Àràfá. Kódà ká tó débí, láti sàlẹ̀ lọ́hùn ní Àràfá ti bẹ̀rẹ̀. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run kí gbogbo àṣà alhamdulillah.
Alhamdulillahi rabbil alamin.
Nípìnlẹ̀ ká ṣàlàyé díẹ̀ nígbà tọ́lọ́run dá ànábì wa Adam.
Aleyhi salatu wa salama.
Náà wà ó tí Ọlọ́run wá sọ fún wọn nínú ọgbà ìdẹ̀ra pé gbogbo nǹkan lẹ lè ṣe o, àmọ́ ẹ má sún mọ́ èso ẹyọ kan ẹ̀, ẹ má sún mọ́ kì í.
Alájì.
Má débi èso ẹ̀.
Alájì.
Nígbà tí èṣù tàn wọ́n tí wọ́n jẹ èso, nígbà tí wọ́n ṣàtọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run wá ní mo ti gbọ́ àforíjì yín, àmọ́ ẹ lè dúró nínú ọgbà ìdẹ̀ra yìí mọ́, ẹ máa lọ sóde ayé. Nígbà tí wọ́n wá tọ́lọ̀ ní kan máa lọ, àǹbítù jẹ̀mí ha fàdúkùn lè bá dà àdúgbò, gbogbo yín ẹ máa sọ̀kalẹ̀.
Ẹ̀hẹ́n, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣàlàyé fún wa nínú mọ́tò, àyè yìí ni wọ́n pè ní Jabal Tur, òkè ihò tí wọ́n pè ní ihò Gaira. Òun ni nígbà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí Ọlọ́run fún láṣẹ pé kó kúrò ní Mẹ́kà kó máa lọ sí ìlú Madina nígbà tí ọ̀tá pọ̀. Wọ́n ní gẹ́gẹ́ bá a ṣe gbọ́ nù tán, wọ́n ní ọ̀rẹ́ Abubakar kan, ọkùnrin yìí dákùtọ̀ Ọlọ́run fa. Wọ́n ní ọ̀rẹ́ Abubakar kan ó ń gbé ní àgbègbè yìí. Nígbà táwọn ẹbí wa wò pé bó lòun ó kọ́kọ́ dúró sí lálẹ́ yìí, tóun bá ní kóun máa lọ, bó làwọn kèfèrí Mẹ́kà nítorí bá gbé bí ẹṣin tí wọn ò ní lé òun bá. Ànábì wa ní kó máa lọ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ òun kan. Wọ́n ní ọ̀rẹ́ Abubakar yẹn máa ń ṣe adaranjẹ nínú àwọn láyé àwọn ànábì ní tó pọ̀ jù náà ni pé èèyàn máa ń daranjẹ, wọ́n máa ń daranjẹ. Ìgbà tí ọ̀rẹ́ Abubakar yẹn wà mú ànábì, ó ní kó ṣàwọnú ibi kòtò yẹn, òkè yẹn lẹ́yìn lókè yẹn, òun ló wà lókè sóòrò lọ́kàn yẹn. Ibẹ̀ lànábì wa wà, ibẹ̀ la gbọ́nù tànà ní ẹyẹ yé síbẹ̀, aláǹtakùn ó takùn di gbogbo nǹkan báyẹn. Mo mọ̀ pé gbogbo àná láti mọ gbọ́ nípa ìtàn náà. Kò jẹ́ bí ó ṣe jẹ́. Òkè yìí ni wọ́n ń pè ní Jabal Turu. Kí ni wọ́n pè é? Wọ́n tún máa ń pè nílẹ̀ Yorùbá, wọ́n ní òkè Gáìrà. Ọlọ́run.
Ẹ jẹ́ àwọn sèwù Musa fún aládùúrà. Sèwù Musa, ẹ wá fún aládùúrà. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ torí òòrùn yìí.
Ojú àti ara wa ní agbègbè òkè Àràfá yìí, gbogbo ibi tá a wà yìí náà ló ń pè ní Àràfá. Kódà ká tó débí, láti sàlẹ̀ lọ́hùn ní Àràfá ti bẹ̀rẹ̀. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run kí gbogbo àṣà alhamdulillah.
Alhamdulillahi rabbil alamin.
Nípìnlẹ̀ ká ṣàlàyé díẹ̀ nígbà tọ́lọ́run dá ànábì wa Adam.
Aleyhi salatu wa salama.
Náà wà ó tí Ọlọ́run wá sọ fún wọn nínú ọgbà ìdẹ̀ra pé gbogbo nǹkan lẹ lè ṣe o, àmọ́ ẹ má sún mọ́ èso ẹyọ kan ẹ̀, ẹ má sún mọ́ kì í.
Alájì.
Má débi èso ẹ̀.
Alájì.
Nígbà tí èṣù tàn wọ́n tí wọ́n jẹ èso, nígbà tí wọ́n ṣàtọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run wá ní mo ti gbọ́ àforíjì yín, àmọ́ ẹ lè dúró nínú ọgbà ìdẹ̀ra yìí mọ́, ẹ máa lọ sóde ayé. Nígbà tí wọ́n wá tọ́lọ̀ ní kan máa lọ, àǹbítù jẹ̀mí ha fàdúkùn lè bá dà àdúgbò, gbogbo yín ẹ máa sọ̀kalẹ̀.
Àràfá la wà yìí. Ali Yusuf. Ẹgbẹ́ mi. Kò sí wàhálà. Ẹ já máa tọ́ lọ díẹ̀díẹ̀ báyìí. Gbogbo ẹ̀ náà ni. Kò sáyè gúngùn o, wọ́n ti barricade ẹ̀. Ó yá, ó yá, ó yá. Yá yá kọ yúmù. Ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí.
Béèrè àánú lọ́dọ̀ Ọlọ́run, ìwádùn láyà àtúbà láwùjọ àlẹ́ àlẹ́. Àánú Ọlọ́run ló tóbi jù tó wáyé pa àmọ́ ẹni olóyè ká mọ̀ tọrọ. Ibí yìí, gbogbo nǹkan tá à ń ṣe, ìgbàgbọ́ ni àti àṣẹ Ọlọ́run ló wà bẹ́ẹ̀. Ẹlòmí lè wò pé òkè yìí ó dàbí òkè Olúmọ àbókè Sóbí nílọrin tiwa, àmọ́ lọ́dọ̀ Ọlọ́run, òkè tí Ọlọ́run yọ́nú sí jù lélẹ̀.
Allah.
Gbogbo wa, ẹ jẹ́ ká tọrọ ń bẹ̀, ká béèrè àánú lórí ọmọ, ká béèrè àánú lórí aya, ká béèrè àánú lórí ọkọ, ká béèrè àánú lórí ara wa. Bẹ́ẹ̀ bá ti ráàánú gbà, kò sí nǹkan téèyàn tún ń wá mọ́. Ọlọ́run mọ́sà fàánú rẹ̀ lé wa bá wa.
Àmín.
Ọlọ́lá ilẹ̀ àdìlá ọlọ́mọ àmín.
Àmín.
Níjú hájì náà táwọn èèyàn mọ ọkùn bẹ̀, gbogbo ẹni tí ó ṣe.
Òkè gáyìrá la lọ yìí. Ẹja súnmọ́ bí, ẹja súnmọ́ bí, ẹja súnmọ́ bí, ẹ dákun, ẹja súnmọ́ bí o. Ó yá, bismillah, bismillah. Ali Yusuf, ẹja súnmọ́ bí. Ali Yusuf. Ali Yusuf. Baba. Ali Yusuf, ẹ mọ wo lẹ mọ ra. Ẹ dákun, ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí o.
Ẹnu gan lọ.
Jaba kílẹ̀ pé Jabal Turu, Jabal Turu.
Tóóró ẹ̀ kí ni mi sọ́ọ̀sì?
Ẹ pé dáadáa.
Bàbá ni tóóró.
Mashallah.
Mashallah. Allah.